Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ wí fún ajere kó sọ tiwa ní tirẹ̀, kó fẹnu ayọ̀ kó fi pè wá. Ẹ sọ fún alára kó fi ẹnu iyọ̀ kó fi wí tiwa lówùúrọ̀ yìí. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ ọdún bí àjíire bí èní tí ń ṣe ọjọ́ 29, ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kejì ọdún 2024. Alihamdulilayi Rabbi Alamin, ògo ní fọ́nà lókè ọ̀run fún àǹfààní tá a rí gbà láàárọ̀ yìí. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà láti wà láàrin àwọn alààyè ènìyàn láàárọ̀ yìí. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún 2024, ṣùgbọ́n níbi tá a dé dúró yìí, bá tiẹ̀ tí ì rìn jìnnà, ṣùgbọ́n wọn láǹfààní láti bá wa débi tá a dé dúró. Àfihàn wọn àfi gbórúkọ Ọlọ́run ga ni. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí la ti máa gbé yín travayé ṣàlàyé àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wo àwọn ìròyìn yẹn, wọ́n ti bá wa wá sóde bìbà láàárọ̀ yìí o. Àwa náà a sì ti ṣetán láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó tọ̀pá bọ́ ìlú, ká tó tẹnubọ ọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákanmọ́ lásán ni, owó tí ò ṣe nílé gbọ̀nyìn. Ẹ wá tọ́ wa wò kẹsì wípé dídùn ńlọsàn aṣọ fún yín nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Nọ́mbà tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n dára yín lágara ọ̀rọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọkọ̀ sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ni màá máa jẹ́ atọ́kùn yín láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹ ti mọ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ pé agbo ìròyìn eré ìdárayá la máa kọ́kọ́ gbà wọlé, níbi tá a ti máa fún yín ní àwọn kókó orí rẹ̀ ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, láàárọ̀ yìí, bá a ṣe ń fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, bẹ́ẹ̀ náà ni a máa wọnú ẹ̀ lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ wípé agbo ìròyìn eré ìdárayá, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Jose Peseiro, ó ní ẹ wò ó, mo fẹ́ lọ sinmi báyìí, ẹ jẹ́ kí ìsinmi kó wà láàrin èmi àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Jose Peseiro ló sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ní pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́tún lọ sósì pé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lòun ṣe tan ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti nawọ́ sókè wípé àwọn fẹ́ jẹ́ kí Jose Peseiro kó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ti àwọn náà, ìyẹn orílẹ̀-èdè Algeria. Ṣùgbọ́n Jose Peseiro ó tún sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wo, ikọ̀ agbábọ́ọ̀lù méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ìwé pé òun kò wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn níbẹ̀, ṣùgbọ́n òun kò tí ì dá ẹnikẹ́ni nínú wọn lóhùn torí pé òun sinmi sinmi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí wọ́n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé.
Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ pé àwọn yóò máa san owó tí iye rẹ̀ tó 50,000, ìyẹn dọ́là, fún Jose Peseiro gẹ́gẹ́ bí owó oṣù rẹ̀, èyí tó bá lè gbà, tí ò bá sì lè gbà, kó fi àwọn sílẹ̀, látàrí pé ohun tó wà lẹ̀ lọ́wọ́ báyìí, ohun tó bá dé nìyẹn. Jose Peseiro ló ti wá ṣe àfihàn wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró báyìí, mo ti mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe fẹ́ lẹ ṣe ti gbé wá sí iwájú mi, bóyá màá gbà á àbí mi kò ní gbà á, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ kí n lọ rò ná. Tí n bá rò ó tán, tí mo fi yọ̀ sí, tí mo fi gbogbo ohun tó yẹ kí n fi sí, màá fún yín lésì gẹ́gẹ́ bí ẹni tí mo jẹ́. Bákan náà, ẹ má gbàgbé wípé ọdún 2022, ọjọ́ 15 oṣù kẹrin ni wọ́n yan Jose Peseiro gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Akinsanmiro, òun ni ọpọ́n ti súnkàn báyìí látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ipò ṣeṣe kí wọ́n yọ̀ǹda agbábọ́ọ̀lù náà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn pẹ̀lú àdéhùn àyálò, torí pé kò tí ì sí àyè báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti ṣe bẹ́ẹ̀ láti rán Akinsanmiro lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn. Ẹ jẹ́ ká kúrò bí, ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen, ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ máa gbàgbé wípé lánàá, bẹ́ẹ̀ bá láǹfààní láti wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, Osimhen ó gbá góòlù mélòó wọlé? Góòlù mẹ́ta oníbẹ̀ta òun ló láǹfààní láti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n gbá lánàá. Bákan náà, ó ti kọ́kọ́ ṣe nǹkan kan. Tẹ́ bá rántí ọmọdé kan tí fọ́nrán rẹ̀ ń lọ lórí ẹ̀rọ ayélujára, ibi tó ti gbé bọ́ọ̀lù jáde, tó ti wò pé òun fẹ́ dàbí ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen. Òun ni Victor Osimhen ti wá fún ní owó tí ó pọ̀ ní iye gẹ́gẹ́ bí ẹ̀bùn pé a gba eléyìí, látàrí pé o tẹ̀ wù mí gẹ́gẹ́ bí ẹni tí èèyàn wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere láti mú ìwà mi pẹ̀lú gbogbo ohun tí mo fi ń fi sójú àti gbogbo àwọn gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni Osimhen wò lára ọmọdékùnrin yìí, ló ṣe ṣe bẹ́ẹ̀ ló ṣe fún ní ẹ̀bùn owó. Ǹjẹ́ jẹ́ túmọ̀ pé Victor Osimhen ló tún fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó wà ní ipò 13 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti dé ìpele tí ó dé lánàá, níbi tó ti gbá góòlù oníbẹ̀ta wọlé. Ẹ wo eléyìí kan, ó tún níṣe pẹ̀lú agbábọ́ọ̀lù kan tó tọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Justin Njima. Òun ni orúkọ rẹ̀. Òun ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé òun fúnra lára rẹ̀ ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Germany ni wọ́n ti ń fìfẹ́ hàn sí òun láti wá ṣojú fún ọ̀kan lára àwọn méjèèjì. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó tún bẹ̀rẹ̀ ìrìn àjò ayé rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Ó ti wá ń sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, bàbá mi gangan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, torí ìdí yìí mo ṣe láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Germany náà, ibẹ̀ ni wọ́n bí mi sí, ibẹ̀ mò ń dàgbà sí, ọwọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí ọwọ́ mi ló wà o. Òun ni arákùnrin yìí, agbábọ́ọ̀lù Justin Njima, ń sọ di mímọ̀ lásìkò tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lásìkò yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ìdíje Saudi Pro League. Kí ló ń ṣẹlẹ̀ níbi ìdíje Saudi Pro League, níbi tí ẹni tí ń ṣe ògo àgbáyé, ìyẹn Cristiano Ronaldo, ó mà ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n gbé fún mi yìí kò tọ́ sí mi o, látàrí bí wọ́n ṣe fi òfin dè wípé kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan, látàrí bó ṣe ṣe àfihàn kínní kan tí wọ́n pè ní gesture. Ó ṣe ó fi mi mọ bí mo ṣe lè ṣàpèjúwe fún yín, ṣùgbọ́n níbi tí wọ́n ti jáwé lẹ́yìn tó score tí wọ́n jáwé olúborí ló fi irúfẹ́ ìwà náà hàn ní àwọn àjọ tó ń rí sí ìwà fífi ìyà jẹni àti àwọn ìlànà kan tó ní ṣe pẹ̀lú ìdíje Saudi Pro League ni wọ́n ti fi ọ̀rọ̀ náà jáde lánàá pé Cristiano Ronaldo kó máa gbọ́ báyìí báyìí látàrí ohun tó ṣe níwájú àwọn ènìyàn kan, ìyẹn kò dá tó, àwọn kò lè fi àyè gba irú yẹn ní orílẹ̀-èdè.
Saudi Arabia. Torí náà ni wọ́n ṣe fi òfin dè ń pé kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé nínú ìdíje Saudi Pro League èyí tí ó kàn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ báyìí o wípé Liverpool àti Manchester United ni wọn yóò máa kojú ara wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ ti ìdíje FA Cup lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n jáwé olúborí lánàá ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ní ìpàdé pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Àwọn oríṣiríṣi ìdíje mìíràn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wáyé lánàá, ṣùgbọ́n èyí tí ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe gbé àwọn méjèèjì tira wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lọ́jọ́ 16 àti ọjọ́ 23 oṣù tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tún máa sọ eléyìí di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Spain ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fakọyọ, ni wọ́n ti ṣe àṣírí láti gba ife ẹ̀yẹ National Women National League nígbà tí wọ́n na orílẹ̀-èdè Germany lánàá pẹ̀lú àmì ayò 2-0. Ẹni tí ń ṣe ẹni tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ìyẹn obìnrin, òun ni ó gbá góòlù kan wọlé, ìyẹn Bournemouth àti ẹnì kejì rẹ̀. Àwọn náà láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe dàbí ẹ̀dùn rọ̀bíòwe. Wọ́n na orílẹ̀-èdè France o pẹ̀lú àmì ayò 2-0 láti gbà á wípé àwọn ni ife ẹ̀yẹ National Women League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Omi gbóná kí n pẹ́ lẹ́nu, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká bọ́ sínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bí bá lọ bí n bá dé nǹkan kan o. Tinubu ó ṣe àbẹ̀wò lánàá síbo sí ìpínlẹ̀ Ondo, òun àti Fáṣọ̀rántì wọ́n sọ̀rọ̀. Àwọn àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC wọ́n ti fi ẹ̀sùn kan àwọn èèyàn tí wọ́n kó màálù wọlé sórílẹ̀-èdè Nàìjíríà nígbà àwọn ni wọ́n lọ́wọ́ sí àwọn ìwà kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Tinubu sọ̀rọ̀ Déndé, wọ́n ti sọ di mímọ̀ fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá wípé nǹkan kan ni wọ́n fi ń lọ ohun tí kò sì rí bẹ́ẹ̀ lápò ọ̀dọ̀ tòun. Àwọn ọ̀dọ́ wọn ké gbàjarè o, wọ́n fún ìjọba àpapọ̀ lọ́sẹ̀ 2 láti lọ sí bọ́dà torí bí bẹ́ẹ̀ kọ́ àwọn kankan máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ló sọ eléyìí? Ighodalo ó sọ̀rọ̀, ó ní òun ṣe ìlérí láti fi ẹ̀yìn Ọbaṣẹ́kì, láti fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Gbogbo àwọn ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, àwádé káwọ́ oníròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Ọkọ̀ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. A fẹ́ wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, ẹni àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ondo lánàá láti lọ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ẹbí olóògbé gómìnà àná Olúwarótìmí Akérédolú. Lẹ́yìn náà ni bàbá ṣe àbẹ̀wò sí Fáṣọ̀rántì, ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá. Lẹ́yìn tí wọ́n ṣe àbẹ̀wò sí ọba Olú Ọ̀wọ̀ ti ìlú Ọ̀wọ̀ tán ni wọ́n dé ọ̀dọ̀ Fáṣọ̀rántì. Níbẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti wá sọ di mímọ̀ nígbà tó fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ìṣèjọba òun ni yóò ṣe àwọn àtúntò kan tó yẹ lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí òun ti ṣe ṣe ìlérí rẹ̀ nígbà tí wọ́n ṣe ètò ìbúra fún òun gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àtìgbà tí òun ń ṣe ètò ìpolongo láti dé ipò ààrẹ. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun yóò ṣe. Níbẹ̀ ni ó ti mẹ́nuba ọ̀rọ̀ wípé gbogbo wọn táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà là kọjá lásìkò yìí, kò sí wàhálà nínú rẹ̀ lásìkò yìí, ṣùgbọ́n kí wàhálà má bàa wà lọ́jọ́ iwájú ni gbogbo ìgbésẹ̀ yìí fi ń wáyé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló fi ọ̀rọ̀ yìí léde níbi tó ti ṣe àbẹ̀wò sí olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Reuben Fáṣọ̀rántì ní ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, lẹ́yìn ìpàdé àtìlẹ̀kùnmọ́rí closed door èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ náà. Níbẹ̀ ni ẹni tí wọ́n ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Ọ̀gbẹ́ni Jàre Àjàyí, ló ti sọ di mímọ̀ pé nínú ọ̀rọ̀ tí àwọn jọ sọ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣèlérí pé gbogbo àwọn nǹkan tó yẹ fún àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun yóò ṣe, àti pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wáyé láti mú orílẹ̀‐èdè Nàìjíríà padà bọ̀ sí ipò bíi tàtijọ́ nígbà tí gbogbo ẹ̀ ń dán mọ́nàmọ́ná. Ẹ ní sùúrù, gbogbo ẹ̀ ni màá ṣe bẹ́ẹ̀ ni màá mú wá sí ojú ọpọ́n lásìkò yìí, ṣùgbọ́n mi ò ní kánjú ṣe àwọn ìgbésẹ̀ tí mo fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló fi ọ̀rọ̀ yìí léde lánàá nígbà tó ṣe àbẹ̀wò sí ìlú Àkúrẹ́. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí epo wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí wọ́n ṣe ń bá wa gbógun ti gbogbo àwọn ènìyàn wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe àwárí kànga 40 tí àwọn ènìyàn sì ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti lọ ń jí epo wà káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní látàrí ìgbésẹ̀ tí àwọn ń gbé láti ṣe bẹ́ẹ̀ láti máa gbógun ti irúfẹ́ ìwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kí àwọn ṣe àbẹ̀wò sí ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ ni àwọn ti ṣe àwárí kànga kan tí ó kún fún epo rọ̀bì crude oil lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pe agbègbè tí wọ́n ti ṣàwárí ẹ̀ ní Rume Epe ní ìjọba ìbílẹ̀ Emohua, ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ṣe àwárí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n ṣe àwárí gbogbo àwọn nǹkan wọ̀nyí ń pé ẹ wò ó, gbogbo nǹkan wọ̀nyí la máa ti owó ẹ̀ bọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó léwájú ikọ̀ àwọn ọmọ ológun lọ síbi tí wọ́n ti ṣe àwárí àwọn kànga epo yìí òun ni Ọ̀gágun Jamal Abdulsalam. Òun ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìgbésẹ̀ tí wọ́n gbé irúfẹ́ àwọn ìgbésẹ̀ yìí tán. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé a rí ọwọ́ tó àwọn ènìyàn díẹ̀díẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà, torí náà àwọn kò ní dẹ́kun àti máa gbógun ti àwọn aráabí yìí kí wọ́n yé máa jí epo wà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní fún ìgbà àkọ́kọ́ lòun ṣe ń irúfẹ́ nǹkan báyìí pé 40 kànga tó kún fún epo làwọn èèyàn kan wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n tọ́jú sí apá bíyìí. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn látàrí bí wọ́n ṣe ṣe àwárí kànga epo rọ̀bì 40 ní ìpínlẹ̀ Rivers, yẹn ní ìlú Port Harcourt. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n pẹ̀lú àwọn ìgbìmọ̀ kan tí ọ̀rọ̀ náà kàn láti mú àdínkù bá owó oògùn Tí àwọn èèyàn ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ni ó fẹ́ wáyé ní ààrẹ Bọ́lá Ahmed fẹ́ tọwọ́ bọ̀ nínú ìṣèjọba rẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ti ní ìbáṣepọ̀ owó àkọ́bẹ̀rẹ̀, ìyẹn $1 billion tí ìjọba àpapọ̀ ti ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ilé ìfowópamọ́ Afrexim Bank àti ilé àwọn àjọ elétò ìlera láti ilẹ̀ òkèrè fún ìrànlọ́wọ́ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà ni o. Ta ló mú ọ̀rọ̀ yìí jáde? Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú, ìyẹn Mohammed Pate, òun ló fi ọ̀rọ̀ yìí léde lánàá láti ìlú Àbújá nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, kò jẹ́ tuntun mọ́ o wípé owó àwọn oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé owó lérí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rú gbọ́gbọ́ sókè sí lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin oṣù péréte látàrí ọ̀rọ̀ pàṣípààrọ̀ owó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ti fi tó ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí bí àwọn nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn sì ti mọ̀ wípé ọ̀rọ̀ náà yóò so èso rere nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ṣe bẹ́ẹ̀, bá tọwọ́ bọ gbogbo ohun tó yẹ kí wọ́n tọwọ́ bọ̀ nípa ti ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo gbéra pa, mo kúrò níbẹ̀, ó di ìlú wo? Ó di ìpínlẹ̀ wo? Ó di ìpínlẹ̀ Ẹdó, níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́. Ta ló tọ́ sí, ta ni kò tọ́ sí? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ighodalo ló ti ṣe ìlérí láti ṣe kíni, láti kọjá àkọsílẹ̀ tí gómìnà Ọbaṣẹ́kì àti igbákejì rẹ̀ tí wọ́n fi sílẹ̀ ní ìpínlẹ̀ náà? Ẹni tí ń ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà níbi ètò ìdìbò sípò gómìnà tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Asue Ighodalo, òun ló ti ṣe ìlérí láti kọjá àwọn àṣeyọrí tí gómìnà Ọbaṣẹ́kì tí ó ti ṣe sílẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn tí òun bá jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ẹdó nígbà tí ètò ìdìbò náà yóò máa wáyé nínú ọdún tí a wà yìí. Ọjọ́ 21 oṣù kẹsàn-án ní ètò ìdìbò yóò máa wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Ighodalo òun ló sọ eléyìí di mímọ̀ níbi tó ti ń láǹfààní láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ibi pápákọ̀ òfurufú ìlú Benin. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gẹ́lẹ́ tí mo dé láti ìlú Àbújá yìí, ta ti ṣe gbogbo ohun tó yẹ kí a ṣe, tí ó sì jẹ́ èmi náà ní tíkẹ́ẹ̀tì láti gbé igbá ètò ìdìbò sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP jámọ́ lọ́wọ́. Torí ìdí náà, mo ti sọ àwọn nǹkan kan fún àwọn tájọ fẹ́ ṣiṣẹ́ yìí ń gbé tọ́lọ́run bá ṣe é ṣe o, tó bá bọ́ sí ipò yìí, àwọn àṣeyọrí kan tó ju ti àwọn ẹni ìṣáájú bí àwọn gómìnà Ọbaṣẹ́kì lọ ni òun yóò gbé ṣe ní ìpínlẹ̀ Ẹdó, tí àwọn èèyàn yóò sì rí pẹ̀lú ojú wọn. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ẹdó bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún òun láti rí pé òun gba tíkẹ́ẹ̀tì láti gbégbá ètò ìdìbò sípò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP. Ó yá, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ wò ó, àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fẹ́ máa finá mọ́ gbogbo àwọn ọkọ̀ tírélà tí wọ́n kún fún àwọn ènìyàn àti àwọn ẹranko, tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ń dọ́gbọ́n àti máa kó àwọn nǹkan tí ò nítumọ̀ wọ ìlú. Eléyìí ló ti jẹ́ ohun tó ń kọ wọ́n lóminú, ìyẹn àjọ FRSC lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ọ̀gá wọn Dauda Biu, òun ló ti rọ àwọn ọmọ lẹ́yìn rẹ̀ wípé wò ó, ẹ máa lé wọn pa ni o, ẹ máa finá mọ́ wọn, gbogbo àwọn èèyàn tí wọ́n ń fi ọkọ̀ tírélà tí wọ́n fi ń kó àwọn ènìyàn àti àwọn ẹranko wọlé nípasẹ̀ ojú ọ̀nà márosẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa finá mọ́ wọn ni o, ẹ gbọ́dọ̀ fi ààyè gbà wọ́n láti ṣe ohun tí kò tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí níbi ìpàdé tí wọ́n kọ́kọ́ ṣe fún ti ọdún yìí ní olúùlú iléeṣẹ́ wọn tó wà ní ìlú Àbújá lánàá. Ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, a ti ṣe àwọn àlàyé àwọn kankan torí pé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà nípa ètò ààbò, àwa náà lọ́wọ́ sí i. Ní báyìí, a máa ṣe ìfimúfínlẹ̀ Tó dá nípa ti àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n kó àwọn màálù, tí wọ́n kó àwọn ẹranko, tí wọ́n sì ń kó àwọn èèyàn pẹ̀lú wọn lọ sí ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ mìíràn. Gbogbo àwọn kan wọ̀nyí gan ló máa ń ṣe okùnfà ìjàmbá ọkọ̀ lójú pópó. Tẹ́ bá gbàgbé pé ìbẹ̀rẹ̀ ọdún la sì wáyé, a kò fẹ́ fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí la ṣe ń gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gágun fún àjọ FRSC òun ló sọ eléyìí di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tọ́rọ̀ kàn. Ẹ wo, àní fi àyè gba kíkó ẹranko àwọn ènìyàn bíbà sínú tírélà mọ́ o láti máa kó wọn káàkiri ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí ọ̀gá àgbà wọn sọ fún àwọn tí ọ̀rọ̀ náà kàn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́. Wọ́n pariwo sókè lálálá, wọ́n ti pariwo fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ sí bọ́dà o, ẹ lọ sí bọ́dà, ẹ jẹ́ kí wọ́n máa kó ìrẹsì wọlé lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní the Coalition of Ogun State Youth Forum ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà lásìkò yìí. Wọ́n sọ di mímọ̀ pé ẹ wò, ọ̀nà àbáyọ kan tẹ́ lè ṣe láti wó ojútùú sí gbogbo àwọn ìṣòro ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà òun ni láti ṣe bọ́dà láti máa kó ìrẹsì wọlé lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ní fún àwọn oníròyìn lánàá láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúwafẹ́mi Owóẹ̀yẹ. Òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ̀wọ̀, inú wa kò dùn bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí. Ó ti ṣe ìpalára fún ọ̀pọ̀ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ní báyìí, ibi tọ́rọ̀ dé dúró, a rọ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣí ẹnu bọ́dà, ìyẹn ẹnu àlà ti orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá gúúsù ìwọ̀ oòrùn, láti jẹ́ kí àwọn ìrẹsì kí wọ́n máa wọlé sí orílẹ̀-èdè yìí. Eléyìí á tún jẹ́ kí ìrọ̀rùn dé bá àwọn ará ìlú látàrí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ sí iwájú. Àgbo amúlùdùn òun ni mo rọ́ọ̀lù báyìí o, níbi tí ẹni tí ń ṣe bàbá olóògbé olórin tàkásùfé, ìyẹn Joseph Alọ́ba, bàbá Mohbad, Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti ké sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti pe ìyàwó ọmọ rẹ̀ ìyẹn tó dolóògbé, ìyẹn Wùnmí, láti pè é lẹ́jọ́ láti wá sọ ohun tó mọ̀ nípa ikú ọmọ rẹ̀, ìyẹn Mohbad. Ó sọ eléyìí nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe aṣojú mọ̀lẹ́bí náà tó bu ọwọ́ lù, èyí tí wọ́n fi léde lánàá. Níbẹ̀ ni bàbá Mohbad, ìyẹn Joseph Alọ́ba, ló ti kọ ìwé yìí sí iléeṣẹ́ ọlọ́pàá nígbà ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí o, mi ò lè mú mọ́ra mọ́, ẹ tètè bá mi pé Wùnmí kó wá sọ ohun tí ó ṣokùnfà ikú Mohbad lọ́jọ́ tí à ń wí yìí. Bí ẹ kò bá gbàgbé, ẹni tí ń ṣe àwọn èèyàn bíi aka Spending Ayọ̀bámi Fisáyọ̀, òun ló fi ìwé pe Fèyíṣayọ̀ tí ó wá tọ́jú Mohbad, tó fún lábẹ́rẹ́ tó gba òdì lára rẹ̀. Bákan náà, má gbàgbé Darosha, ẹni tí ó jẹ́ bíi mánéjà sí Mohbad nígbà ayé rẹ̀, orúkọ rẹ̀ gangan ní Bólúwátifẹ́ Adéyẹmọ, òun ló ń jẹ́ Darosha gangan. Ibrahim Owódùnní, ẹni tí ẹ mọ̀ sí Prime Boy, òun gbogbo àwọn ará abíyé ni bàbá Mohbad ti pè ń pé ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n, ẹ bá mi fi ìwé pè wọ́n àti Wùmí o, kí gbogbo wọn sọ bí ó ṣe ṣẹlẹ̀ gangan lọ́jọ́ tí Mohbad jáde kúrò láyé. Gbogbo ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó lápẹẹrẹ láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí èmi náà ti rí bí wọ́n ti ṣe fi léde nínú ìròyìn tí ó jáde láàárọ̀ yìí. Mo ṣe ní kí tètè mú wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí mo dé dúró yìí. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo balẹ̀ sí kùdẹ̀, níbi tí ẹni tó jẹ́ gbajúgbajà oníṣòwò kan ní ìpínlẹ̀ Ògùn, kódà ó tún jẹ́ olùdásílẹ̀ ilé ìtura ní ìpínlẹ̀ Ògùn, Ibrahim Dende Egungbohun ní orúkọ rẹ̀, òun ló ti kọ̀wé sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ tó ń níṣe pẹ̀lú bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan kàn òun wípé òun jẹ́ ẹni tí ó ń ṣe fàyàwọ́ tó sì ń gbé ìbọn.
Ṣe káràkátà ìbọn káàkiri. Ó ní kí wọ́n gbé ìgbésẹ̀ yìí torí ó ṣe bẹ́ẹ̀ ó máa ní ìtumọ̀. Ó sọ gbogbo eléyìí gẹ́gẹ́ bí àwọn ìròyìn kan ti ṣe ń gbé káàkiri nígbà tí wọ́n fi ẹ̀sùn kan Déndé ní pé ó ṣe bẹ́ẹ̀ ó ń ṣe káràkátà fàyàwọ́ egbògi olóró àti àwọn ìwà mìíràn tí kò tọ́ láwùjọ. Eégún gbohùn fúnra lára rẹ̀, ó bá gbóhùn sókè o nínú àròkọ ọ̀rọ̀ lẹ́tà tó kọ nípasẹ̀ lọ́ọ̀yà rẹ̀. Ó ní ẹ wò ó, gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń ṣe àpèjúwe mi yìí, irọ́ tó jìnnà sí òtítọ́ ni o. Wọ́n fẹ́ ta epo sí aṣọ àlàmì. Ẹ má dá wọn lóhùn o, ẹ ṣe ìwádìí yín gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ sì rí pé funfun ni ọwọ́ mi, èmi kò lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Dende Ibrahim Dende ẹ mọ̀ òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí bá dé kí n dátọ́mì kí n tó tún wá tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Mo lérò pé tí ń jẹ́ ìgbádùn àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí àtìkòwé rẹ̀. Níbi tí mo dé dúró yìí, ó kù ó kù nìbọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ torí àwọn ìròyìn wọ́n sì pọ̀n nílẹ̀ bíbá láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni mo lọ báyìí o, níbi tí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Mohammed Umar Abba, ó ti pagi ìkìlọ̀ fún àwọn ọlọ́dẹ àti àwọn ará ìlú nípa ṣíṣe àmúlò èròjà ogun ní àsìkò tí ó yẹ kí wọ́n ṣe àmúlò rẹ̀. Abba òun ló pagi ìkìlọ̀ yìí fún àwọn ènìyàn wípé ẹ wò ó, ẹ má ṣe àwọn ìwà kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò tí èmi jẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá yìí. Ó sọ eléyìí láti pa igi ìkìlọ̀ fún àwọn ẹni tí ń ṣe ọdẹ àti àwọn èèyàn mìíràn wípé iṣẹ́ ọdẹ la gbà yín, àmọ́ pé ẹ máa ń lò bọn, ṣùgbọ́n irú ìbọn tẹ́ ẹ lò tẹ́ ẹ máa lò ó yàtọ̀ sí ti àwọn ẹlòmíì, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ yẹn láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ló fi sọ di mímọ̀ pé ẹ wò ó, tẹ́ bá tẹ̀ fẹ́ lò bọn, a gbọ́dọ̀ ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún yín dáadáa kẹ́ tó lè máa gbé ìbọn rìn láwùjọ àbí gẹ́gẹ́ bí ọdẹ tí ẹ jẹ́ láyìíká. Ó sọ gbogbo ilẹ̀kùn. Bákan náà ló rọ àwọn ọdẹ, ó rọ̀ wọ́n o nígbà ẹ wò ó, àwọn ìbọn yín tí ẹ ti kì dáadáa tó wà ní ilé yín, ẹ má jẹ́ kí àwọn ọmọ yín, ẹ má jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n súnmọ́ bẹ́ẹ̀ rárá, àti wípé gbogbo eléyìí ó lè ṣe okùnfà ikú àìtọ́jọ́ àti àwọn nǹkan mìíràn tí kò ṣe bẹ́ẹ̀ tí kò yẹ kó máa ṣẹlẹ̀ láwùjọ. Ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ láti mú àdínkù báwọn ìjàmbá tírúfẹ́ ìwà yìí lè máa mú wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n sọ ọ́ di mímọ̀ fún yín pé ẹ wò ó, èrò wìtìwìtì ní iléeṣẹ́ ìkànsí ara ẹni lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà torí kíni wọ́n ní kí wọ́n lọ lọ ohun tó jẹ́ ìdánimọ̀, ìyẹn nọ́mbà ìdánimọ̀ wọn, kí wọ́n lọ lọ mọ́ BVN wọn ní báyìí. Ẹ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ pé lẹ́ni gangan ni ọjọ́ náà yóò ṣe bẹ́ẹ̀ yóò tẹnubọ epo, ló wá mú káwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ìlú kí wọ́n máa sáré káàkiri forí gbárí pé síìmù mi o tí mo ti ń lò láti 30 ọdún kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀, kò gbọdọ̀ dẹnu kọlẹ̀, ló jẹ́ kí àwọn ènìyàn máa sáré kiri báyìí. Ẹ má gbàgbé Wípé ẹni tí ń ṣe adarí fún iléeṣẹ́ ìfowópamọ́ orílẹ̀-èdè àgbà Nàìjíríà, òun náà ti fi ọwọ́ lu ìgbésẹ̀ yìí pé gbogbo eléyìí ó jẹ́ ohun tí yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ètò ààbò ó wà lára ohun tí wọ́n fi gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹ má gbàgbé wípé gbogbo àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni ni wọ́n ti ń pariwo, ni wọ́n ti ń polongo, ẹ lọ lọ BVN yín, ẹ lọ lọ mọ́ NIN yín, ẹnumi àgò ní orílẹ̀-èdè Nàìjíríà, torí ìdí pàtàkì tí a ti fi léde ṣáájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé arákùnrin kan rèé, ọwọ́ mà ti bá a látàrí pé ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀. Eléyìí ló jẹyọ láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ọwọ́ ti tó arákùnrin kan, Jamiu Salihu, ẹni ọdún 29, òun ni wọ́n ti mú báyìí kó lọ́wọ́ sí ṣíṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ ẹni 20 ọdún, Tèmítọ́pẹ́ Ẹlẹ́mídé lórúkọ arábìnrin yìí. Wọ́n ní Tèmítọ́pẹ́ Ẹlẹ́mídé yìí ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n fipá bá lájọṣepọ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n gùn dé ojú ikú ní ilé àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó wà ní Báṣẹ́rò Olódó ní agbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Ẹni tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ yẹn, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ló fi ọ̀rọ̀ náà léde, ìyẹn Ọmọlá Òdútọ́lá, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lánàá wípé ní báyìí ọwọ́ ti bá o, àwọn sì ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí arákùnrin náà láti wá sọ tẹnu rẹ̀ pé báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé lọ́jọ́ Sunday tí arábìnrin yìí tí wọ́n fi fipá bá lájọṣepọ̀, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì rán lọ sí ọ̀run àrèmábọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí ó jẹyọ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹni tí ń ṣe alákòóso fún ti ilẹ̀ Yorùbá, alákòóso fún olúùlú lẹwa Àbújá, ẹnu mi àgọ́ àṣírí òtí kò tó àṣìsọ, Nyesom Wike, òun ló ti sọ di mímọ̀ o wípé ẹ wò ó, òun ti pé gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníléeṣẹ́ ní olúùlú lẹwa Àbújá, ẹ san owó orí yín. Owó orí yìí la fi ń ṣe bẹ́ẹ̀, la fi ń ṣe ìdàgbàsókè bá ìlú Àbújá àti àwọn àgbègbè rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nyesom Wike òun ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi tó ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún àwọn iléeṣẹ́ wọ̀nyí, ló ń gbà wọ́n lámọ̀ràn pé ẹ máa san owó orí yín, torí owó orí tẹ̀ ń san yìí òun náà làwa náà fi ń gbéra, la fi ń ṣe àwọn àkànṣe iṣẹ́ kan láàrin ìlú tó ń jẹ́ kí ìrọ̀rùn máa dé bá iṣẹ́ tí ẹ̀yin náà ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo rọ̀ yín, mo gẹ̀ yín pé ẹ wò ó, láìsí owó orí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, a kò ní lè ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, torí pé owó tó wà nínú àpò ìṣúra ìjọba kò tó nǹkan. La ṣe ń rọ̀ yín kẹ́ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí kó lè ní ìtumọ̀ dáadáa. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe ohun tó yẹ ká ṣe nípa sísan owó orí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Nyesom Wike òun ló fi ọ̀rọ̀ yìí léde o. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, ìyẹn Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ó mà ti sọ ọ́ di mímọ̀ wípé kí wọ́n fi ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, Nnamdi Kanu, ó ní kí wọ́n filẹ̀. Arákùnrin yìí kò mà ṣe ẹ̀ṣẹ̀ kankan tí wọ́n lè fi dá dúró. Bí òun ṣe ń jà fún ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni Nnamdi Kanu náà ń jà fún ilẹ̀ Ìgbò, fún àwọn èèyàn rẹ̀. Torí náà kí wọ́n yéé fi ọwọ́ òṣèlú mú ọ̀rọ̀ rẹ̀ mọ́, kí wọ́n fi sílẹ̀. Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú fọ́nrán kan tó ti rìn káàkiri orí ẹ̀rọ ayélujára. Bí ẹ kò bá gbàgbé, Sunday Adéyẹmọ náà, òun náà lòun náà ti fi ojú winá gbogbo àwọn nǹkan kan èyí tí wọ́n mú kí wọ́n dá jókòó sí ọgbà àtúnwàṣe tó wà ní orílẹ̀-èdè Benin Republic, kọ́lọ́hún tó kóyọ kó tó tún padà wá sórílẹ̀-èdè Nàìjíríà kó tó wá ṣe ètò ìsìnkú màmá rẹ̀.
Sunday Ìgbòho ló ti wá fi ohùn léde nínú fọ́nrán kan tó ti ń rìn káàkiri wípé ẹ fi Nnamdi Kanu sílẹ̀ o, òun náà kò ní ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn látàrí pé òun náà ń jà fún àwọn ará ìlú rẹ̀ ni o, bí òun náà ṣe ń jà fún ilẹ̀ Yorùbá. Sunday Adéyẹmọ òun ló fi ọ̀rọ̀ eléyìí léde. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá náà, ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti mú arákùnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Àlàbá Lámídì. Wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n wọ tuurutu lọ sí ilé ẹjọ́ magistrate ní ìlú Adó Èkìtì. Kí larákùnrin yìí ṣe? Wọ́n ní ó lọ jí ẹ̀rọ ìléwọ́, ìyẹn sẹ́fóònù ní arákùnrin yìí lọ jí o. Nígbà tí ó jí tán ní ọwọ́ pálábá rẹ̀ bá ségi ló fi di èrò ilé ẹjọ́ magistrate ní ìlú Adó Èkìtì. Nígbà tí wọ́n dé ilé ẹjọ́ tán tí wọ́n ka ẹ̀sùn yẹn sí létí lọ́lọ́kan òjọ̀kan, ó jẹ̀bi àbí ò jẹ̀bi? Ó ní ẹ wò ó, òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kọ́ òun lọ́rùn yìí. Bákan náà ni ẹni tí ń ṣe agbẹjọ́rò fún iléeṣẹ́ ọlọ́pàá, Inspector Yomi Oṣuọlálé, òun ló sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé arákùnrin yìí ló jẹ̀bi ẹ̀sùn yìí nínú oṣù kejìlá ọdún tó kọjá ní nǹkan bíi aago 12 alẹ́ ni ó lọ ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí tó lọ jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Níbẹ̀ ni ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ wá wo adájọ́ májísírèètì o. Adájọ́ májísírèètì Olúbùnmi Bámidélé ló ti sọ pé kí wọ́n lọ gba onídùúró arákùnrin yìí pẹ̀lú èlò pẹ̀lú 20,000, ìyẹn ₦20,000, pẹ̀lú ṣọtí ẹyọ kan tí ó lè dúró bí ẹni tí ó lówó lọ́wọ́ dáadáa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ wò ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá bá wa rí wípé ẹ lè bá wa dá sí i lórí ètò yìí láàárọ̀ yìí, ẹ gbìyànjú ẹ bá wa fi comment yín, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ bá ṣe máa bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa, ká lè bá yín kà á, kájọ fojú sùnùkùn wò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òye. Ẹ má gbàgbé o láti bá wa pín débi tó yẹ kó dé káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọdún ní mímì kì í ṣàmì forúkọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.